Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi lọ́jọ́ tòní. Orúkọ tèmi ò yí padà o. Emmanuel ọmọ Adéòtí náà ni. Àwọn àgbà máa pòwe kan, wọ́n á wí pé má gbẹ̀yìn, má gbẹ̀yìn ni àgbà lédè dún. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn ni àgbà lédè dún. Ìlú wo là á pè ní àgbá? Àgbá jẹ́ ìlú kan tí ó jẹ́ ohun tí kò wọ́pọ̀ láwùjọ. Ó jẹ́ ìlú kan tí a kì í gbé káàkiri. Iṣẹ́ ọnà sì pọ̀ lára rẹ̀ dáadáa. Tó já sí pé bẹ́ẹ̀ bá wọ ìlú àgbá, ẹ rí i pé oríṣiríṣi irúfẹ́ ẹranko náà yà sí lára. Èèyàn máa rí orí èèyàn náà ńbẹ̀ tí wọ́n gbẹ́ orí èèyàn síbẹ̀. Èyí jẹ́ àwọn iṣẹ́ ọnà tí ó wà lára ìlú àgbá. Ìlú àgbá jẹ́ ìlú kan tí ó jẹ́ gbòógì ní àárín àwọn ológbòni. Ó jẹ́ ìlú kan tó jẹ́ gbòógì láàárín àwọn ológbòni o. Ẹ rí ìlú yìí a máa wáyé tàbí ká pé wọ́n máa ń lùlù yìí bí wọ́n bá ń ṣe ọdún wọn tàbí tí wọ́n bá ń ṣe àwọn ìpàdé. Ẹni tí máa ń lùlù yìí gangan la máa ń pè ní àdágbà. Àdágbà lórúkọ ẹni tí ń lùlù àgbá. Ìlù àgbá ò ṣe é dá lù o bí a bá rí àwọn ìsọ̀gbè rẹ̀. Tó já sí pé bá a bá ń lùlù àgbá, àwọn ìsọ̀gbè ìlù náà máa ń wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí máa ń jẹ́ kí ìlù náà kó ṣe rẹ́gí bí ìdodo ẹ̀fọn. Ẹ̀yin náà ṣáà ń gbọ́ bí ìlù wọn ti ń ró lákoláko bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Bóyá wọ́n ń ṣọdún ni o tàbí ká pé wọ́n ń ṣèpàdé. Bí adágbà tó jẹ́ ẹni tí ń lùlù àgbá bá ti ń lùlù rẹ̀, tí àwọn ìsọ̀gbè rẹ̀ náà sì ń tẹ̀lé lẹ́yìn. Àwọn látorí ẹni tó kéré jù nínú ẹgbẹ́ ògbóni títí dé ẹni tó dàgbà jù nínú ẹgbẹ́ ògbóni nípa ipò. Ẹni tó dàgbà jù nínú ẹgbẹ́ ògbóni nípa ipò, a máa pè wọ́n ní olúwo tàbí olúawo. Gbogbo wọn pátápátá ni wọ́n máa jó yíká ìlú yìí. Gbogbo wọn pátápátá ni wọ́n máa jó yíká ìlú yìí. Ìlù àgbá ó jẹ́ ìlù kan tí kò farahàn sí gbogbo èèyàn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ohun tó fa sábàbí tó fi di pé à ń sọ̀rọ̀ nípa ìlù àgbá lónìí ni pé òòṣà tá a bá ń ṣe tí a bá mú ọmọdé bẹ̀, irúfẹ́ òòṣà bẹ́ẹ̀ á máa parun. Ìdí rèé tí a fi ṣe àkójọpọ̀ fọ́nrán yìí kẹ́ lè láǹfààní àti mọ ohun tá a pè ní ìlù àgbá. Àwọn wọn gan-an náà máa ń lùlù àgbá. Kí ló kọ ẹni tí ń lùlù àgbá? Gbogbo ẹ̀ náà la sì ti ṣe àkójọpọ̀ rẹ̀ sínú fọ́nrán yìí tó já sí pé ìlù àgbá àwọn ológbòni ní máa ń lùlù àgbá o. Ẹni tí ń lùlù àgbá òun la máa ń pè ní àdágbà. Gbogbo èèyàn ò lè ṣe ògbóni o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó yanrantí, tó gbé àṣà lárugẹ, tí ó sì bọ̀wọ̀ fún ìṣẹ̀ṣe ilẹ̀ wa. Èrèdí rèé tá a fi fẹ́ jẹ́ kẹ́ mọ ohun tí a pè ní ìlù àgbá. Kò jù bá ń lọ. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú nínú fọ́nrán yìí. N ó tún máa pàdé yín lọ́jọ́ iwájú. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Emmanuel ọmọ Adéòtí. Ohun tó dùn jùlọ lórí afẹ́fẹ́. Ire o.